Gbogbo ẹni tó bá lóun fẹ́ dán Allahu wò, wọ́n máa mọ̀fò ni. Gbogbo ẹni tó bá ní mo gbọ́n ọgbọ́n ìtàn láyé ká wá lọ sájúlé ọ̀run, màá wá máa dọ́gbọ́n sí ní t'Olúwa ṣe lófin, ó padà sunkún káyìn náà ni. Ntí ń dùn ọ́ nù yọ padà di nǹkan àbànújẹ́ fún ọ, torí pé ọgbọ́n wo lèèyàn fẹ́ sọ pé òun gbọ́n níwájú ẹlẹ́dàá rẹ̀ tó fún un. Ó ní kó yọ zakat, wọ́n ń sọ pé wọ́n fẹ́ yọ zakat. Ó ní iye báyìí lọ́ọ́ yọ, wọ́n sọ pé ọ̀rọ̀ nítorí ní kí n yọ pọ̀, ẹ jẹ́ ń dàbí ọgbọ́n. Àwọn tí a ní kí n máa fún lówó yìí, wọn ò mọ bí mo ṣe ṣiṣẹ́ rówó, ẹ fẹ́ bà wọ́n jẹ́. Allah ó rí sọ, ìwọ ọmọ pé àwọn ẹni tá a ní kẹ́ ẹ máa fún torí sábàbí tiwọn, ó ṣeéṣe kó jẹ́ pé ńlẹ́yìn náà lọ́lúwa fi ń ràn yín sí. Ìgbà tí sàábé kan wá fẹjọ́ ọmọ ìyá rẹ̀ sùn, tó ní wà nábì sallallahu alaihi wasallam, ẹ bá a sọ̀rọ̀, àwa là ń ṣiṣẹ́, òun ń jẹ owó sẹ́tà ń ṣe ni, yọkàn máa jókòó tì yín kó ń gbọ́ àwọn ẹ̀kọ́ tẹ̀ ń fi ń kọ́ àlòmà, tẹ́mi náà fẹ́ gbọ́ gbogbo ẹ̀kọ́ tẹ̀ ń fi ń kọ́ àlòmà ni. Anabi sallallahu alaihi wasallam ni da'ahu la tadri la'allaka innama tunsaru bihi, fi sílẹ̀ ọ̀ọ́mà bóyá arànṣe tó lù wá ń ṣe fún ọ nítorí tiẹ̀ tó ń ràn lọ́wọ́ ni. Tó bẹ́ẹ̀ náà ni a kì í dọ́gbọ́n fún Allah, ntọ́ba ní ká yọ ká yọ náà ni. Ìgbà táwa bá kọ̀ láti yọ zakat, táwa bá ń fi hàn pa agbọ́n agbọ́n ju ẹlẹ́dàá wa lọ, a sì lè dábí ọgbọ́n fáwọn màláìkà. Ẹkún tá a sùn ọ̀pọ̀, ẹkún tá a sùn yọ ọ̀pọ̀ náà lẹ́sìn máa gbọ́ pé àrá ran bọ́ǹbù lọ́wọ́, àwọn ṣọ́ọ̀pù gbiná lọ́jà, iná lẹ́ńtíríkì wọn ò múná dé o, ọkàn ṣẹ́jú ní pẹ́, gbogbo nǹkan bá gbiná, wọ́n wá paná títí títí iná ò ní kú, ó dìgbà tó bá jó gbogbo ọjà náà. Sẹ́yìn ọ̀mà ń gbà míì polúwa ń pòwe fún yín ni pé ògidì ọ̀daràn ló kún ọjà yìí, àwọn aláìníbẹ̀rù Allah lọ́wọ́ à ń bẹ́ẹ̀, afúnyín lówó, afúnyín lówó, owó yìí ti pọ̀ jù, owó wa pọ̀ jù, wọ́n ń sẹ̀rù bà yín láti ná, ó mú yín lẹ́rú, ẹ kọ̀ láti yọ zakati nù ẹ̀, ẹjẹ́ abá yín dínkù, ẹ sì tún jìyà lórí àyọ zakati. Náà lọ́fà ló fi jẹ́ pé ọjà yín ò tí ì pẹ́ ní wọ́ọ̀fù tó nǹkan tí àwọn custom tí wọ́n lè gbẹ́sẹ̀ lé lójijì lẹ́kàn tí custom ọ̀kan tí ó bá gbọ́jà rẹ̀ títí ọ̀sẹ̀ yìí bá fi kólẹ̀, ìjọba gbẹ́sẹ̀ lé ọwọ́ dẹ́mírẹ́jì, gbogbo ọjà ọba dá méjì, ìwọ̀gán ọba dá méjì, ọ̀dà mẹ́fà. Allahumma bí ṣe mú àwọn ẹrú ẹ̀, èèyàn kì í dán Allahu o kọjá pé wọ́n ló jèrè. Ẹ yọ zakat. Bàbá onímàálù tó bá ti ń kú ké àsìkò tó yọ zakat tó yọ fa márùn lọ ta ni, so that nọ́mbà yẹn ò ní pé 30. Kò wú kówó wọn pọ̀, níta láì màkàn fi ń ṣera rẹ̀ pọ̀. Nfàtà nfàtà Allahu kan mú méje lọ ni. Àtẹ̀dẹ́ màálù ọ̀bọ̀bẹ, ó ṣeéṣe bíi kọ́bẹ̀ ọba màálù àṣírí tú, àwọn èèyàn ló kù màálù lọ́ fẹ́ fọ̀bẹ sí lọ́rùn. Ẹ wá dúró, màálù máa gìrì pa kọjá bí kíáfù, ọkọjá ewúrẹ́, gbogbo ẹ̀ wọ́n lọ gbé sọnù. Tó ń tẹnu ẹ̀, wọn ò tí ì dákẹ́ kún eléyìí, Allah fi márùn tẹ̀lé. 7 plus 5 nínú 27. Tọ́ ṣebí ọlọ́gbọ́n ni, agọ̀ burúkú. Bẹ́ẹ̀ ni tí ẹ̀ bá ti sọ pé òun mọ ọ̀nà tó ń fi lè sẹ́bùrú Allah, kò burú mọ́ nsọ káríbi tó bá yàrá já. Torí ẹ̀ ẹ jẹ́ ká máa yọ zakat. Ma naqasa malun min sadaqa, bẹ́ẹ̀ la Nábì sọ, owó kan sí tí ó dínkù nítorí pé ẹ yọ zakat ń bẹ̀.
Ẹ dákun, ẹ bá wa mú wa. Olówó tó ní òun padà táwọ́ ná, òṣì sí òun nítorí sábàbí zakati tó ń yọ, ẹ dákun, ẹ mú wa, ẹ gbẹ̀bùn. Wàláhì ẹ lè rí, wàláhì ẹ lè rí. Tí wọ́n bá yọ àgùntàn ẹyọ kan nínú 120, ṣe ni ọwọ́ àkóṣì bá mi, àbí wọ́n ti kọ òṣì mọ́ tẹ́lẹ̀ náà? Mo yọ màálù ẹyọ kan nínú 30 nínú 40, ṣe ni wọ́n á sọ mí dolòṣì? Èló? Mo ní 40 million naira, mo wá yọ 1 million naira, ẹ dákun, ṣe ni ó kó sì bá mi? Wàláhi abadan. Ṣe wọ́n lọ mọ tí ń dọ̀ọ́lá mu o, wọ́n lọ mórí ibú tí ń bọ́ fara fínra tó fi kọ̀ láti yọ zakat. Gbogbo ń tán ní ká yọ zakat, owó tasẹ́rẹ́ ni wàláhi. Tẹ́bárí tí zakat pọ̀, àjẹpọ̀ owó tó ní ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Tó bá fi yọ zakat 50 million, ẹ mọ iye owó tó ti wà ńlẹ̀. So wọ́n wá ní kó yọ, olóòní yọ, ẹ̀rù ń bọ̀, owó yìí ti pọ̀ jù. Wọ́n wá ní kó sàmì àdúrà, ya Rabbana, ntí zakati rẹ̀ ó fi máa ń wọ̀n bá ẹni kó fún lówó. Ó lóun ò lè sàdúà, òun ò lè sàmì torí pè nù. Kẹ́sì máa wo nǹkan o, àgùntàn kan ò sí ti ń jẹ lọ́dọ̀ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ́ ń jẹ o, aláìní kan náà ò sí tó tò sẹ́nu ọ̀nà ilé rẹ̀ dábàá wàá pé wọn ò jẹ́ ọgbádùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ìwọ lọ ń wọ́nà àbáyọ, ìwọ lọ ń wá kọ́rùn rẹ̀ ó fúyẹ́, ìwọ lọ wá láti wọ gàù lọ́jọ́ gbẹ̀ndàlùkìyàmà tó fi fẹ́ yọ zakat. Ìdùnnú rẹ̀ gan ni kọ́ rẹ̀ ní gbà lọ́dọ̀ rẹ̀ o. Ńgbà tó ò fún aláìní tí ó náà sáyé ni. Àá, kí ni dérò rẹ̀ ń gbé ka ganan rí? Kí ló ń gbé tó ń gbin? Ọ̀ ń sẹ̀mí, àwọn náà ń sẹ̀mí. Gbogbo àrísìkí tẹ́ rí bí atẹ́gùn tá a mí ni tẹ́nìkan ò díẹ̀ nìkan lọ́wọ́. Ọkàn jẹ́ pé tó o bá mú wa, wọn ò ní kọ̀. Àmọ́ pé ìwọ wọn ń retí káwọn tó sẹ̀mí sí ọwọ́ rẹ̀ láì. Gbogbo aláìní Olúwa fáwọn náà tiwọn, tiẹ̀ kàn lè pọ̀ ju tiwọn lọ. Ẹ jẹ́ á yọ zakat. Tábà yọ zakat, ẹ má gbàgbé mọ̀lẹ́bí yín o, àwọn àyíká yín, àwọn àbátan yín. Ìyà ń jẹ lómi, ó ju tiẹ̀ tí ń jẹ táyà mọ́tò lọ nínú àwọn fámìlì rẹ̀. Ó sáhùn sí wọn lórí zakat. Kò sí owó kan míì tó ń fún wọn o. Zakat tó gbọ́dọ̀ yọ ń túláàsì, ó tún lọ gbé fẹ́lòmíì, èèyàn bu ni ọ́. Torí ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam wọ́n ní zakat sàrà tẹ́ ẹ bá ṣe fara ta, sàrà lásán ni. Zakat sàrà tẹ́ ẹ bá ṣe fún mọ̀lẹ́bí yín, sàrà ni, ẹ sì tún sokùn ẹbí pọ̀. Ẹ má jẹ́ kí ìyà ó jẹ àwọn mọ̀lẹ́bí yín o, torí tí wọ́n bá dàálẹ̀, tí wọ́n bá tuntun sà, wọ́n padà sírò yín mára yín. Ẹ̀gbọ́n rẹ ni, àbúrò rẹ ni, ọmọ àbúrò bàbá rẹ ni, ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ ni, ọmọ àbúrò ìyá rẹ ni, ọmọ ẹ̀gbọ́n ìyá rẹ ni. Nǹkan bóòlù ṣe fẹ́ sọ pé ẹ̀kanra ìyá ń sì ń jà wọn. Tí wọ́n bá fún wọn nù zakati rẹ, jazakallahu khaira. Sókè lọ́nà ó kúkú yọ náà ni, ó kúkú yọ náà ni. Ọ̀fẹ́ máa fara ta káwọn lè máa gbósùbà fún ọ. Ilé ọ̀dà à ń tún ta ṣe. Ebi bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń kárí mi ń bá ká. Ilé ọ̀dà à ń tún ta ṣe ni. Eléyìí ó yẹ kó rí bẹ́ẹ̀. Zakatu wa kò gbọ́dọ̀ tẹ̀tì, ká máa yọ lásìkò. Ikú ń bẹ, tá bá kú pẹ̀lú gbèsè rẹ̀ lọ́rùn, àwọn ọmọ lè má san o. Wọn náà ti rójú àwọn ọmọ rẹ̀ kó tó kú, ojú ọmọ mi lé o. Àwọn ọmọ mi wàláhì kò sí tọkàn wọn, tí wọ́n bá jí ọ lọ jìyà ni. So àwọn jẹ́wọ́ tiwọn ni. Wọ́n á pé wọ́n yọ zakatu 50 million kánú owó wo pé àná ẹni tó bá rò pé kinní kan dáàdi Ọ̀yọ́ wọn Ọ̀yọ́ náà ni àwọn ọmọ tí wọ́n rí dáàdi ó ti máa dá nǹkan ẹ̀rí yẹn. So torí ẹ̀ tètè yọ zakati rẹ̀, má básìkò jẹ́, Má sì máa wá márùn lọ́dọ̀ ìyàwó ẹ kó tó yọ zakat. Obìnrin mi burú bàjẹ́. Èló lẹ pé fẹ́ yọ zakat? 10 million. 10 what? 10 million. Pé ẹ má yọ owó ń pọ̀ o. O nídìí kọ́ gba màrán. Ńgbà ọba ti yọ tán lọ́sọ̀ pé mo ti yọ zakat lọ́dún yìí. Èló lẹ yọ? 10 million. So kárọ̀ balẹ̀. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ mẹ́wọ̀n. Ìwọ náà tó ní láyọ̀ ọkàn, a lè má lówó ká láyọ̀ ọkàn, nítorí pé tá a bá láyọ̀ ọkàn àwa náà ti lówó, a níjó lówó lọ. Alimami Shafi'i rahimahullah ó ní idha ma kunta dha qalbin qanu'in fa anta wa maliku dunya sawa'u. Wọ́n ní tó bá ti jẹ́ni tó láyọ̀ ọkàn àti wọ́n àtẹni tó nílé ayé ẹ̀ ti dọ́gba. Torí délé ọlọ́mọ ẹgbẹ́ alájẹ ẹ̀ kókọ mi o, alájẹ ẹ̀ má gbàgbé mi o, à ń bẹ lórí ìlà o. Pé kìnnì pé kìnnì èló wọn ò fún ọ ganan rí? Ebi ìtàn fún ọ lẹ́sìn kò gbọ́n òṣìnú lára tètè ọdún yìí ni ọgbọ́n òṣìnú lára gbogbo ètò fi máa tó ó ti rí kan ṣe lọ́jà járe. Àwọn ẹni tí ń ṣiṣẹ́ aláàrù gan wọ́n ń rówó àbí wọn ò rówó? Aha, torí pé sẹ́tà ṣe tó oògùn wa mú wa fún wa ọlá àlùbáríkà ju ẹ fún mi ẹ fún mi lọ. Tí wọ́n bá fún ọ láì béèrè, barakallahu laka fi Malik. Àwọn Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa béèrè béèrè pé kíni ẹ̀yin náà lẹ́jẹ̀ kí olówó kan kọ́ máa fi ń ṣe fáàrí, kọ́ máa ṣe fùkẹ́. Èmi kọ́ mò ń fọ́n zakati ni, ìwọ kọ́, Olúwa ló ń fún mi lówó. Torí di eléyìí báyìí, ọ̀dọ̀ wa wa o, kó ló sàwọn náà lẹ́ni tí wọ́n máa yọ zakati ni, kì í ṣe pé kó sì wá lẹ́ni tí wọ́n máa jẹ zakati.